TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Bójúmọ́ bá mọ́, ó di dandan kọ́ ọ̀yẹ́ là pèrègede ní báyìí. Adíyá fún pèrègede tí ń ṣe ìyá ojúmọ́ mọ́. Òun náà la fi ń kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ títù níyì. Òní ọjọ́ Ajé, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni títẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Elédùmarè. Ìkànnì BGI TV ibẹ̀ náà látúndé tá a ti ń gbé dágbénu tá à ń rọ̀ bí òwe. Ìdí tá a dé lónìí, àníkólókó máa roko, àníkólódò máa rodò. Bẹ́ẹ̀ bá ti ń roko tí ẹ ti ń rodò, ẹ ṣáà máa yí sí ìkànnì BGI TV lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa pátápátá. A tún ti dé lónìí yìí, a kí yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé, yín tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, yín tẹ́ wà lókè òkun, ẹ̀yin ọmọ kóòtù òjìrè là ń kí yín pé ẹ ò jíire bí. Ó dá mi lójú wípé ẹ jí dáadáa. Fẹ́lẹ́ bó ohun gbogbo ẹ̀, báwo ló pín ọ̀sẹ̀?
Ẹ wo.
Ṣé òpin ọ̀sẹ̀ dùn?
Àwọ̀ ó dùn, ó dùn.
Ṣé lè lo sùn?
Ẹ mo sùn lé, mo tún lọ party. Bó tilẹ̀ jẹ́ pé party yẹn ó fẹ́ yíwọ́ díẹ̀.
Ó fẹ́ yíwọ́ lápá bó?
Mo délé o, mo délé, mo délé.
Ó bó wọn tẹ̀ má délé.
Mo délé.
Béèyàn bá ti jẹ gbèsè òdélé ẹlẹ́bà tún yẹ̀rí ètè, bó bá lọ party tó ti ń di wípé ó fẹ́ yíwọ́.
Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Àsọtán ọ̀rọ̀ náà ni àsọtán Àsọtán ọ̀rọ̀ ó ti pọ̀ nínú ọ̀rọ̀ má máa sọtán.
ẹ lọ wo orú wọn. Èmi náà rí pé Ó dáa.
Àsọtán ọ̀rọ̀. Ẹ wo, ẹ̀yin ará ilé, jẹ́ kí n máa kí yín jàre. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wò wá nìkan ní BGI TV. Àwa náà kọ́ lọ́rọ̀ bọ̀ òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ọjọ́ ọdún bí àjúre bí ọjọ́ Ajé lónìí, ajé àfilẹ̀ gbogbo wa ṣèbùgbé o láṣẹ ọba mi aláwùrábí. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ìròyìn tó ń ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde. Ẹ mọ̀ pé tí yóò gbọ́dọ̀ di sí. Bákan náà, abala ti látòrí pápá ó wà ń bẹ̀ níbi táwọn ti máa gbé ìtúrọ̀bàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí ìròyìn yẹn ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀, ó dùn gbọ́n létí, ó dẹ̀ pọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ṣáájú ohun gbogbo. Ọ̀tẹ̀ ló ń jẹ́ nù pé ọ̀ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dá wọn lóhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dá wọn lóhùn lágbo ti eré ìdárayá. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ Sport. Mo ní ìtẹnu bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà lè ṣe. Á ti dé o gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ká tó wá tì í síbú dáadáa gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti ṣe sọ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní ìkànnì ojú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápàbẹ̀, lórí YouTube ńkọ́, a kò gbẹ́yìn, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá ti múlẹ̀ fún yín. Bẹ́ẹ̀ àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá, àwa ló kàn, ẹ̀tọ́ wa wò pẹ̀lú ìpolówó ọjà kẹsì pé dídùn lọ́sàn aṣọ fún
Bẹ́ẹ̀ ni, ẹ gbìyànjú kẹ́ ẹ tó wa wò, gbogbo àwọn nǹkan tó bá yẹ kẹ́ gbé wá, ẹ gbé wá.
Ẹ tà níta.
Ẹ jẹ́ ká wá fi tiwa ká fi gbé tìyín náà lárugẹ. Ẹ tà ní ó kọ́kọ́ tà kó ọmọ kò mí ò tó tà.
Ọmọ ẹranko mi ò tó tà.
Ẹ jẹ́ ká máa fi léyìí ká máa fi kí gbogbo àwọn òbí pátápátá, òbí lọ́kùnrin àti lóbìnrin, wípé ẹ máa kú ìnáwó, Ẹ dẹ̀ kú ìwọlé yìí.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ o.
Oníkálukú ló mọ ibi tí ọ́fíìsì lè ní gangan afẹ́ gbà wípé kódà Ṣẹ́gun tí ò tí ì bímọ, ó mọ̀ ẹ̀gbọ́n ọmọléèwé wọlé lẹ́yìn nítorí wọ́n fojú ẹ̀rí mà bó kó tó débí lé nìyí.
wọlé, ó fi Ó fi
Ẹ jẹ́ ká máa kí gbogbo àwọn òbí pátápátá wípé ẹ kú ìnáwó. Èmi wọ́n ń gbà á ládùúrà wípé ọwọ́ yín tẹ́ fi ṣẹ́gun sí náà báyìí, òun náà lẹ fi jẹ́, torí kódà àwọn òbí wọ́n gbìyànjú pọ̀, torí sáà tí wọ́n ṣẹ̀ wọlé yìí, sáà tó jẹ́ pé kò sọ́gbọ́n, òbí á ṣàrà nǹkan, àràwé, àràṣọ, àrà báàgì.
Kódà wọ́n máa ra ìjókòó àti tébù tó máa fi kọ́ṣẹ́.
Ó pọn dandan.
Afẹ́ à ń gbàdúrà pé kí gbogbo àwọn nǹkan báyìí kó fẹ́ yí padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tó fi jẹ́ pé wọ́n gbé sí àwọn gbé tébù lọ ilé ìwé.
Àmín o.
Àmọ́ ká máa gbóṣùbà kárí fáwọn òbí pátápátá tí wọ́n náǹfààní àti ṣe lè àwọn tí kò tí ì ságbára tó wọn náà dẹ̀ fẹ́ ṣe fún àwọn ọmọ. Àgbàládùra wípé Elédùmarè yóò pèsè fún yín.
Àṣẹ o.
Òní ọjọ́ ajé, ajé àfilé yín ṣe bùgbé.
Àmín. Àmín, àmín.
Ohunkóhun tí ẹ bá dáwọ́lé báyìí a máa yọrí sí rere.
Àmín o, àmín.
Gbogbo ẹ̀yin òbí tẹ́ ti rán ọmọ nílé ìwé, àwọn ọmọ yẹn wọn ní gbé òkú wọn wá ka yín mọ́lé lágbára ọba òkè.
Àmín, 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 àmín ẹ̀ pọ̀.
Àwọn náà á ṣàṣeyọrí, wọ́n á ṣàṣeyege, wọ́n á gbé ògo òdílé ìyá àti bàbá ga.
Àmín, àmín, àmín o, àmín, àmín.
Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kàn ló kọ bàbá tó bí mi lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí.
Káàbọ̀, káàbọ̀, káàbọ̀.
Ọmọ ará akéni mímọ̀ jọ méjì mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kìí ṣèyàn tí n bá korí kèmí aya Mr. Ige, àyà wọn á já girigigigigigigi.
Ah, ah.
Ohun tí ń já láyà ó yé mi, ó yé wọn náà.
Ṣé bẹ́ẹ̀ kí n pàṣẹ fún ẹ? Dìde!
Bó bá kọ bó kọjá yẹ ìkókó sí ń bẹ orí ìjókòó náà mo kúkú wà.
Dìde! Ìyá jókòó. Ó dáa, kò sí wàhálà.
Ẹ jẹ́ ká máa fi eléyìí ta fi ń kí yín káàbọ̀ láti apá abẹ yẹn. Ẹ mọ̀ pé lábala lábala náà báyìí òun náà lè tó wa. Nígbà tá a ti wọlé, tá a ti kí ra wa yìí, tá a ti fojú gbogbo wa mọ́ra, tá a ti jẹ́ kó yé yín àwọn ìkànnì ilé ìtẹ̀lé bá wa dọ̀rẹ́ pọ̀ lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ lọ ṣe gbogbo tó bá jẹ́ kẹ́ ẹ ṣe ń bẹ̀ lórí ẹ̀yin tẹ́ wà ní Facebook. Ẹ comment sábẹ́, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ti ń wò wá, ẹ jẹ́ ká mọ àwọn èròǹgbà ti tọ̀dọ̀ tiyín náà. Ẹ bá wa pín lógúnlógún, kẹ́ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ subscribe síbẹ̀, ẹ tẹ notification bell, gbogbo ẹ̀ pátápátá ẹ ṣe. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ follow wa, ẹ like wa, gbàgede ìmọ̀ _22, ibẹ̀ la wà níbi tí a ti máa mú ìròyìn wá lọ́lọ́kun òjọ̀kan èjèèjì wá fún yín.
Gbàgede ìmọ̀ underscore 22.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú, àwọn ìtàn lóríṣiríṣi eléyìí tá a máa mú wa, ẹ à ń po gbogbo ẹ̀ pọ̀, a fẹ́ kó jọra wọn, kó ní ojú titun.
Kó lè jọra wọn. Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn iṣẹ́ ìwádìí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì ó ń lọ lábẹ́lẹ̀ dáadáa ká lè máa fún yín láwọn ìtàn, àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ kóòtù òjíire.
Ọ̀n lọ. Bẹ́ẹ̀. Tó jíire.
Kì í ṣe lọ́ba lọ́ba nìkan o, àwọn akíkanjú kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé nínú ọmọ Yorùbá ni wọ́n, tó jẹ́ pé orúkọ wọn má ní gbàgbé ni tá a bá dárúkọ wọn. Látara ẹ̀ á sọ ìtàn tó rọ̀ mọ́ gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì.
Ìtàn mọ́ gbogbo wọn.
À ń kó gbogbo ẹ̀ papọ̀ kó lè jọra wọn náà ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ fọkàn balẹ̀ nítorí tìyín náà báyìí òun náà làwa náà ṣe ń ṣe gbogbo eléyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ká máa lọ lọ́lọ́kan òjọ̀kan ìjèjì, ká máa wọnú àwọn kókó tó súyọ nínú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì láti ìròyìn eré ìdárayá bọ́ sínú àwọn òwe ìròyìn olójúmọ́ ilẹ̀ wa tòní.
Ìwé ìròyìn báyìí.
Àwọn kókó tó súyọ nínú ìròyìn eré ìdárayá lónìí, jẹ́ ká mọ̀.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti sọ, ó di dandan ká jẹ́ kẹ́ mọ̀ gbogbo àwọn kókó tó sodo sábẹ́ ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní tí ń ṣe ọjọ́ ajé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. A ti mọ̀ wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Rangers wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èyí tó dára ní ti sáà tuntun nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NPFL. Wọ́n sọ di mímọ̀ pé beautiful football làwọn máa gbá nígbà tí ìdíje náà tó bá ṣe bẹ́ẹ̀ tó bá gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé wọn ò tí sọ fún wa ọjọ́ àti àkókò tí ìfẹsẹ̀wọnsẹ̀ àní ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà máa gbìnàyà, pé ẹ̀ẹ̀mejì báyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti sún síwájú, ṣùgbọ́n ní báyìí àwọn kan sọ eléyìí ṣáájú wípé tí ìdíje náà bá ti bẹ̀rẹ̀ ní football, ìyẹn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èyí tó dùn tó rẹwà lójú làwọn yóò máa fi ṣe bẹ́ẹ̀ mú àwọn ará tó ń wo bọ́ọ̀lù, àwọn tó ń wo bọ́ọ̀lù lókùnkúndùn, àwọn jẹ́ kí inú wọn dùn nípasẹ̀ bí àwọn ṣe yóò máa gbá bọ́ọ̀lù. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ká ti bẹ̀ ká lọ sí ilẹ̀ òkèèrè. Kí tó lọ sí ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ kí n sọ fún yín pé Tóbi Amúsàn ó ti ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn balẹ̀ fún ìgbà kẹta ní àná òde yìí nígbà tó jáwé olúborí níbi eré sísá kan tí òun àtàwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti jọ kópa ní àná. Màá fún yín láwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe ń jọ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ká lọ sí àgbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Tyson Fury ó padà fọhùn lédè o, ó ní ẹ wò ó, èmi àti Joshua mi ò lérò pé a lè tún pàdé mọ́, àti pé mi ò tẹ̀ nífẹ̀ẹ́ sí ìjà tó ṣeéṣe kó wáyé Láàrin èmi àti Joshua. Tyson Fury òun ló fi ọ̀rọ̀ yìí léde láti sọ bẹ́ẹ̀, láti yànnàná àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ dàbí kókó sí àwọn èèyàn tí ò yé wọn dáadáa, ṣùgbọ́n òun ti tú báyìí, ìyẹn ń bọ̀.
Tí ò bá lè pàdé Joshua, Ní kó wá pàdé mi.
á pàdé ìwọ.
Ẹ̀ṣẹ́ mi.
Ẹ̀ṣẹ́ cement.
Ẹ̀ṣẹ́ mi.
Kò sí wàhálà.
Ó tó sìmẹ́ǹtì 10.
Ẹ̀ṣẹ́ ọ̀dà.
Béèrè lọ́wọ́ Ṣẹ́gun, Ṣẹ́gun ló ti jẹ́ rí.
Kò sí wàhálà, ẹnu dùn ló fọ́, kò sí wàhálà.
Ẹ̀ṣẹ́ mi. Pé wá kó wá rí mi.
Ẹ wò ó, ẹ̀yin kọ Manchester United, ẹ̀yin olólùfẹ́ Manchester United, kí ló dé báyìí?
Nǹkan máa ṣe wọn o.
Ìkan ń ṣe àmọ́ máa ń wọ́n torí ẹ̀ mo ṣe máa ń tẹnu mọ́ àwa lá máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Nǹkan tí ń ṣe àwọn Man U báyìí o, wọ́n tún jẹ gbá.
Nǹkan ti ṣe báyìí.
Nǹkan ò ṣe mí o, èmi ò ṣe Man U ẹ tẹ̀lé mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí mò ń support.
Wọ́n ní nǹkan ti ṣe
Nǹkan ti ṣe yín o, torí kí ni ọmọ àná Man U, báwo ló ṣe jẹ́?
Kélé wọn lọ́nà wọn ni.
Ọ̀nà ọmọlé ni o, màá fi yé yín. Chelsea, ó náà pé ó ti fẹ́ máa Nǹkan ò tí ì ṣe àwọn Chelsea, ṣùgbọ́n báyìí ó ti
Ṣé nǹkan ò ṣe àwọn báyìí? Nǹkan parapà ti ṣe wọ́n.
Tí wọ́n bá ṣọ́ra, nǹkan ṣe wọ́n délẹ̀ o. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ lọ tún òkun ṣòkòtò yẹn, lọ tún so dáadáa o. Bákan náà, Manchester City, wọ́n fẹ́ gbèrú wọn látẹ̀yìn, ṣùgbọ́n àwọn náà yarí pé láíláí àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní gbà fún yín. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe yọrí sí? Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn náà ṣe bẹ́ẹ̀ o, wọ́n fakọyọ lánàá. Kí ló yọrí sí? Màá jẹ́ kẹ́ gbọ́. Xavi, ẹ mọ̀ dáadáa, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó gbóríyìn fún ẹnìkan tí wọ́n ṣẹ̀ rà.
Nígbà tó ní Ṣáàbì, mo kọ́kọ́ rò pé ṣé Ṣáàgì, bóyá bọ̀dá Ṣáàgì.
Kì í ṣe Ṣáàgì.
Àwọn tèmi mọ̀ ní.
Xavi Hernandez. Tó nǹkan tó bá ti mọ̀, jẹ́ káwa máa ṣàlàyé fún ẹ.
Ó dáa, mo gbọ́, mo gbọ́ yín o.
Xavi Hernandez ni ó gbóríyìn fún Joao Felix.
Táwa kúkú mọ̀
Ó mọ̀ ló ń pe Xavi ní Xavi.
Nínú àwọn ọ̀rẹ́ mi.
Kò sí wàhálà, wàá débẹ̀ sọ.
Ọ̀rẹ́ mi gbà kan.
Wàá débẹ̀ sọ. Xavi ó gbóríyìn fún Joao Felix, ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹsẹ̀ kan bọ́ọ̀lù lẹ́yìn tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹnì kejì ẹ̀ náà tọ́jọ́ gbórí wọlé, ẹ̀ rí pé wọ́n fi tàn balẹ̀. Ọjọ́ kan tí àwọn méjèèjì kọ́kọ́ fẹsẹ̀ kan bọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ṣe kíni, ni wọ́n mi àwọn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ọmọ Lukaku, ẹni tí ikọ̀ Chelsea tí wọ́n kọ̀ sílẹ̀, òkúta táwọn mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ ló wá di pàtàkì igunlé fún ikọ̀ AS Roma. Ó máa mi àwọn ní akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Jose Mourinho, ó bá mẹ́nuba ọ̀rọ̀ kan. Kí ló mẹ́nuba ọ̀rọ̀ yìí fún? Ẹ wò gbogbo ẹlẹ́gbọ́ láàárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, àbájáde àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé nínú ìdíje líìgì EPL, La Liga, gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò láti orí BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwọn kan wọn ìrí àwọn lọ ti jáde láàárọ̀ òní. Ẹ sì mọ̀ wípé àní ṣe bẹ́ẹ̀, àní ṣe bẹ́ẹ̀ ká má mú wá fún yín lórí ètò látòrí pápá BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ láti ọ̀dọ̀ Fẹ́lẹ́ látòrí pápá. Ẹ má jẹ́ kémi gbé yín jìnnà, ẹ já wọnú pápá lọ́dọ̀ tèmi ń bì báyìí. Ẹbí tèmi fẹ́ máa mú yín wọ̀ nínú pápá láti máa mú àwọn òròyìn jáde lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá dé pápá, ìrèké lẹ̀ mọ̀ jẹ́ pápá. Àmọ́ lọ́dọ̀ tèmi bì báyìí, àfi ká ṣe pápápá, nítorí bọ́ ṣe ń ṣe ní pápá, béèyàn bá fẹ́ ra ìrèké nínú mọ́tò, bí ò bá ti ṣe pápápá, onímọ́tò ó já á lẹ̀ ní tàbí kó gbé ìrèké lọ láì sanwó.
O ní láti ṣe pápápá. Ó lọ.
Ìkànnù méjèèjì láàrin onírèké àtẹni tó fẹ́ ra ìrèké náà ni.
It's gone. Ó ti lọ.
Ẹ jẹ́ kí n máa mú láwọn ìròyìn lè tó jáde lójúmọ́ lẹ́wà tò níyì nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní. Ẹ mọ̀ pé ikú tó bá máa pani, tó bá ti ṣí ní fìlà, ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni o. Gómìnà Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, orí ló máa kó yọ o nínú jàǹbá ọkọ̀ òfurufú eléyìí tó ló wáyé lọ́jọ́ àìkú Sunday àná. Orí ló kó Adeleke yọ o. Òun ni ìròyìn eléyìí tó jáde láàárọ̀ òní. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti inú ìwé ìròyìn Punch lélẹ́yìí ti jáde tí mo ti ń mú jáde wá fún yín o. Òun ni ó dàbẹ́ ni wípé ń gbọ́ mi sí omi òtó yìí ti ń fẹ́ bẹ́ sílẹ̀ o láàrin òun àti àwọn agbaṣẹ́ṣe o. Látàrí kíni? Látàrí wípé òun sọ wípé àwọn ojú ọ̀nà táwọn fẹ́ máa ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ojú ọ̀nà tó jẹ́ pé ojú ọ̀nà oníkan kéré òun ni Umahi, òun ló sọ bẹ́ẹ̀ o láti inú ìwé ìròyìn Punch láàárọ̀ òní. Láti ibẹ̀ yẹn, nínú ìwé ìròyìn The Nation, òun ni mo tún fò fẹ́rẹ̀ o. Wọ́n ti ní ìpàdé láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ NLC ó máa wáyé lẹ́ni o láti lè fòpin sí eléyìí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ ṣe wípé àwọn fẹ́ yan iṣẹ́ lódì o. Wọ́n máa ṣe ìpàdé ní òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, ẹ wò ó, Kò ṣẹnu amóhùnmáwòrán nìkan ṣo la ti ń wo jagunjagun o. Ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra o, ló bá di jagunjagun mọ́ wọn lọ́wọ́ báyìí o. Àwọn ọlọ́pàá àti àwọn gbéwìrì kan o ni wọ́n kọjú ìbọn síra wọn, ló bá di takotako ní ìpínlẹ̀ Anambra. Òun ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní àná òde òní nílùú Èkó.
Kí ló ṣẹlẹ̀?
Látinú ìwé ìròyìn Daily Trust, bí ká má gbà ká má wà nílé, ká má forí rọ́ ni o. Bàbá rìn lọ́nà, kíkú má pàdé wa o. Bàbá sì wà nílé, kíkú má wàá kí wa nílé o. Ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní ilé alájà kan ó dà wó o lẹ́yìn ìgbà tí òjò rọ̀ tó sì ṣe àkóbá fún àwọn olùgbé tí wọ́n tó 500 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìwé ìròyìn Punch, wọ́n ní àwọn Ọ̀yọ́ Mèsì, ìyẹn àwọn tó jẹ́ olóyè jàǹkànjàǹkàn, àwọn Ọ̀yọ́ Mèsì, wọ́n ní wípé àwọn tí ń retí o látọwọ́ gómìnà Mákindé fúnra rẹ̀ kó kéde Aláàfin Ọ̀yọ́, ẹni tó máa jẹ́ Aláàfin Ọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ Mèsì ni wọ́n sọ bẹ́ẹ̀ o, nítorí pé wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan jáde ẹ̀ tó jẹ́ pé tá a bá wọnú ìròyìn ẹ̀, a máa bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ fún yín ní ọlọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ jẹ́ kí n mélèé náà ló ní belenja. Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló di ọmọkùnrin eléyìí tó jẹ́ pé òǹkọrin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, IG yẹn, gíwọ́ ọlọ́pàá ilẹ̀ wa, ó ti pàṣẹ báyìí o, ó ti dá sí ọ̀rọ̀ yìí. Ó ní ní kíákíá kí kọmíṣánná ìpínlẹ̀ Èkó kó lọ ṣèwádìí, kó sì wá jábọ̀ fóun ohun tó wà nídìí ikú ọmọkùnrin yìí náà. Láti ibẹ̀, ẹ jẹ́ kí n wá ibi báyìí o lórí ọ̀rọ̀ ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó, ẹ dìde. Àgbáríjọ ìgbìmọ̀ àwọn ọmọ kóòtù òjíire lágbàáyé pátápátá, wọ́n ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní kí Ọbásanjọ́ kó lọ ra wá ẹ̀bẹ̀ ni o, tàbí Ẹnu mi kọ́ lẹ ti gbọ́.
Tàbí kí ni? Kò sí wàhálà.
Ẹnu mi kọ́ lẹ ti gbọ́.
Tó bá ti tẹnubọ̀ ròyìn wá fún wa.
Èmi á sọ bá ṣe sọ fún mi, wọ́n yẹ sọ ń bẹ̀, máa sọ bẹ̀. Ẹ wọ́n gbogbo àwọn òròyìn lọ́wọ́ kan òjọ̀kan èjèèjì, òun náà là á máa tójú bọ̀, tá a máa tẹnu bọ̀, tẹ́yìn náà máa tetí bọ̀, tẹ́ ẹ mọ̀ mọ́ gbọ́ wa lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ wọ, ẹ jẹ́ kí mi yẹ̀bá fún fẹlẹ́ náà kó fún yín ní ìròyìn eré ìdárayá yẹn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, kó fún yín kó wọnú ẹ̀ ní kùnkùn. Bí òun bá ti wá ṣetán, èmi náà ó wá padà wá, ìmọ̀ máa ṣe kí ni, ìmọ̀ máa jábọ̀ fún yín lórí ọ̀rọ̀ ẹ dìde, À ń lọ kábọ̀ náà.
ẹ jókòó.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má mísì ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò láti orí pápá BGI TV, níbi tá a ti máa gbé tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Ẹ ti mọ̀ wípé tí yín ò gbọ́dọ̀ di sí àwọn ìròyìn tí wọ́n ń jẹyọ lápá abẹ yẹn. Mo máa ń sọ ní gbogbo ìgbà wípé ṣe ti ṣe eré ìdárayá, torí tẹ bá ń ṣe eré ìdárayá lóòrèkóòrè, ara yín yóò máa jí pépé lóòrèkóòrè, torí ó ṣe pàtàkì fún àgọ́ ara yín. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ká tó tẹ̀sọ́ wájú, ẹ má gbàgbé àti máa ń tẹnumọ́ fún yín wípé ẹ má gbàgbé láti darapọ̀ Mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápàbẹ̀, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá ti múlẹ̀ fún yín. Bẹ́ẹ̀ kan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kún mẹ́ranko míì ó tó ta. Ẹ wá dán wa wò kẹsì rí pé dídùn lọ́sàn aṣọ fún yín nípa ti ìpolówó ọjà. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Lágbóta wàyí, Fẹ́lẹ́ Sport ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyí tẹnu yín bàbá ń bẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ ti mọ̀ ṣe wá lórí ètò látòrí pápá BGI TV. Ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde tàbá ní ká máa sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá lóní pápápá, láì dé ìnà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, torí àwọn ìròyìn yẹn wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wà nílẹ̀, wọ́n pọ̀ yanturu láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé. Mo sọ fún yín nínú kókó tá a mú wá fún yín lákọ̀ọ́kọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Rangers, láti ẹnu ẹni tí ń ṣe alága wọn, ìyẹn CEO, àti ẹni tí ń ṣe adarí wọn, general manager wọn, wọ́n ti fi ọ̀rọ̀ léde wípé àwọn tí ń gbáradì dáadáa fún ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, èyí tí yóò máa gbìnàyà láìpẹ́ yìí, ìgbà tí ẹnikẹ́ni kò tí mọ̀, látàrí pé wọ́n ti sún ọjọ́ tí ìdíje yẹn fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ti sún lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ní báyìí àwọn ò rí tìyẹn rò, ṣùgbọ́n àwọn sọ nídìí mímọ̀ pé àwọn ṣe kíni, àwọn tí ń gbáradì, àwọn sì ti ṣetán láti máa fún àwọn agbábọ́ọ̀lù, àwọn olólùfẹ́ àwọn tí wọ́n wá wòran bọ́ọ̀lù nígbà tí ìdíje náà bá bẹ̀rẹ̀ ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó ṣe kíni, tó rẹwà, tó dára, beautiful football òun ni wọ́n pè é. Àwọn yóò máa fi dá àwọn èèyàn lárayá nígbà tí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ìyẹn tó bá gbìnàyà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀ẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tóbi Amúsàn, ẹ rántí ọmọ eléré sísá gbagigbagi ẹlẹ́sẹ̀ aré, òun náà ṣe bẹ́ẹ̀, ó dábí ẹdun rọ̀ bí òwe lánàá o, nígbà tí ó gba àmì ẹ̀yẹ èyí tí wọ́n pè ní Diamond League title, ó gbà fún ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Tóbi Amúsàn yìí, ẹ mọ̀ wípé ó já wálẹ̀ nínú àwọn tábìlì ìgbéléwọ̀n tí a fún yín pé ó já láti 25 sí 35, èyí tí a mú wá fún yín ṣáájú, lẹ́yìn tó kópa níbi ìdíje kan tó wáyé ní ìlú Budapest lórílẹ̀‐èdè Hungary, ibi tó ti fìdí rẹmi ní ìpele àṣekágbá. Eléyìí ló ti wá fi padà sí agbo eré sísá pé yes, òun ti dé o, látàrí pé àwọn èèyàn wọn ti wò ó pé ǹjẹ́ Tóbi Amúsàn á lè ṣe dáadáa níbi eré sísá tó wáyé lánàá. Ṣùgbọ́n fakọyọ, ó dójú ti àwọn ẹlẹ́gàn nígbà tó gba àmì ẹ̀yẹ ìdíje eré Diamond League fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí ó jáwé olúborí láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Mo ti sọ fún ṣáájú pé ó pàdánù ní ìlú Budapest ní orílẹ̀-èdè Hungary ní oṣù tó kọjá, ṣùgbọ́n ní báyìí ó ṣe bẹ́ẹ̀, ó dábí ẹ̀dùn rọ̀bí òwe nígbà tó padà, ó fi ọwọ́ rọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ tí orúkọ wọn rẹ̀ Jasmine Kasmako àti Kenny Harrison àti ẹnìkan torúkọ rẹ̀ Daniel Williams, ló fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn láti rí pé òun gba àmì ẹ̀yẹ èyí tí wọ́n pè ní Diamond League tó wáyé ní orílẹ̀-èdè United States of America. Níbẹ̀ ló ti wá jáwé olúborí, ó mú ipò kíní, ó dẹ̀ gba ife ẹ̀yẹ náà fún gbà kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tóun náà lọ kópa níbi ìdíje tó wáyé ní orílẹ̀-èdè USA, ìyẹn Ese Brume, òun náà gbé ipò kejì, ó mú ipò kejì níbi tí àwọn tó ń fò long jump níbi ayẹyẹ náà, ó mú ipò kejì. Ẹ wo, eléyìí ni a fi ń gbóríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò lọ bo ojú wa jẹ́ ní àwọn orílẹ̀-èdè tí wọ́n bá ti láǹfààní láti máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ó di agbo ti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé Tyson Fury ó ti fọ̀rọ̀ léde o, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń pè fún ìjà láàrin Anthony Joshua àti Tyson Fury. Wọ́n ní wọ́n ti ń tòwé wọn pọ̀, ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ náà wá kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, ìyẹn Tyson Fury, ó wá ti sọ̀rọ̀ sókè o. Ó ní, ẹ wò ó, èmi ò nífẹ̀ẹ́ sí ìjà tó lè wáyé láàrin èmi àti Anthony Joshua, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn olólùfẹ́ ni wọ́n ti ń pariwo pé àwọn fẹ́ rí irúfẹ́ ìjà yìí o, àwọn fẹ́ jẹ́ kí ìjà yìí kó wáyé láàrin òun àti Anthony Joshua. Ṣùgbọ́n ní báyìí òun sọ di mímọ̀ wípé ó dàbí pé ó ti tán láàrin èmi àti Anthony Joshua. Tyson Fury òun ló sọ eléyìí di mímọ̀ wípé àwọn kò ní láǹfààní láti bá ara wọn jà nínú ọdún yìí àbí ní ọdún tó ń bọ̀, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń fi ojú sọ́nà fún Ìjà yẹn lórílẹ̀‐èdè Saudi Arabia lóṣù tó ń bọ̀. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, kí gbogbo yín ẹ lọ mọ́kọ̀ kúrò bẹ́ẹ̀, ìyẹn àní láǹfààní láti bá ara wa jà. Gẹ́gẹ́ bí Tyson Fury ti ṣe fi ọ̀rọ̀ náà léde, ó sọ di mímọ̀ nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Ó ní òun ò mọ̀ wípé àwọn èèyàn wọ́n ti jẹ àǹfààní ńlá tó pọ̀ lábẹ́ ìjà tó fẹ́ wáyé yìí, ṣùgbọ́n òun fẹ́ fi sọ fún wọn wípé àǹfààní tẹ́ jẹ yìí, ẹ jẹ́ sápò ara yín ni o, torí pé ìjà yìí kò ní láǹfààní láti wáyé láàrin àwọn àwa méjèèjì. Ẹ wọ́n jẹ́ kí n tún sọ fún yín pé Anthony Joshua ló ṣeéṣe kó bá ẹnìkan jà tí wọ́n ti fi orúkọ rẹ̀ léde, ṣùgbọ́n bó bá ṣe ń lọ, àwa náà yóò máa mú wá sí etí ìgbọ́yín lágbo ti orí pápá BGI TV. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n gba orílẹ̀-èdè Spain wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Mo sọ fún yín ṣáájú pé àwọn agbábọ́ọ̀lù méjì tí wọ́n gbórí wọlé lọ́jọ́ tí ọjọ́ káràkátà àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ tẹnubọ epo lórílẹ̀‐èdè àgbáyé tí wọ́n gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Joao Felix àti Joao Cancelo. Wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, wọ́n fi ìtàn balẹ̀ nígbà tí wọ́n láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n mi àwọn. Joao Felix ló kọ́kọ́ mi àwọn nígbà tí ẹni tí ń ṣe ọmọ ẹgbẹ́ rẹ̀ kejì tọ́jọ́ wá láti orílẹ̀-èdè kan náà, ìyẹn Joao Cancelo, òun náà ṣe bẹ́ẹ̀, ó mi àwọn lánàá. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Xavi Hernandez, máa gbóríyìn fún àwọn méjèèjì pé ah, ní ìtẹ́ ṣe yìí, mo gbé fún yín o, torí pé ẹ ti ṣe dáadáa, ẹ ti bẹ̀rẹ̀ dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Torí ìdí náà ni mo ṣe ń sọ fún yín pé lásìkò yín yìí nínú ikọ̀ Barcelona, gbogbo ẹ̀ á lọ bó ṣe yẹ kó lọ, torí pé ẹ ti ṣe kíni, ẹ ti gbé ìgbésẹ̀ tó ní ìtumọ̀. Bákan náà ló gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n láǹfààní láti mi àwọn lánàá, níbi tá a ti rí Lewandowski, àrí Torres, àrí ẹnìkan náà tó tún ṣe bẹ́ẹ̀ tó tún Rafinha, òun náà láǹfààní láti mi àwọn lánàá níbi tí ikọ̀ Barcelona tí wọ́n ti jáwé olúborí nígbà tí wọ́n na Real Betis pẹ̀lú àmì ayò 5-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí. Màá sì fún yín láwọn èsì bí ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe jáde nínú ìdíje líìgì orílẹ̀-èdè Spain, ìyẹn La Liga. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, kí n gba orílẹ̀-èdè Italy lọ, níbi tí ẹnìkan tó ti sọ̀rọ̀, ó ń gbóríyìn fún ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni wo ni mò ń perí ẹ̀? Romelu Lukaku, òun ni mò ń perí ẹ̀, torí ó ṣe nǹkan lánàá, ó mi àwọn. Èyí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbà rẹ̀, ìyẹn Jose Mourinho, wá sọ di mímọ̀ fún gbogbo àwọn olólùfẹ́, bó jẹ́ olólùfẹ́ Chelsea ni o àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí agbábọ́ọ̀lù yìí ti ṣojú fún tẹ́lẹ̀ rí, tí wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú. Ó ní ẹ wò ó, ẹ lọ tú dànù agbábọ́ọ̀lù yìí, ó fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ yín, ó fẹ́ ìfẹ́ yín, ẹ fìfẹ́ hàn sí i kóun náà lè máa ṣe dáadáa lórí pápá. Ó sọ eléyìí ní ìbámu bó ṣe jáwé olúborí pẹ̀lú ikọ̀ AS Roma lánàá, níbi tí Romelu Lukaku tó ti mi àwọn fún ìgbà àkọ́kọ́ nígbà tí òun náà darapọ̀ mọ́ ikọ̀ AS Roma pẹ̀lú àdéhùn àyálò. Eléyìí ní Jose Mourinho fi ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí, ẹ fìfẹ́ hàn sí dáadáa, ẹ jẹ́ kí orí ẹ̀ máa wú. Tẹ bá ti ń fìfẹ́ hàn sí, á máa ṣe dáadáa bí ẹ ṣe fẹ́ lórí pápá, ẹ má máa bu ẹnu àtẹ́ lù ú. Èyí ni Jose Mourinho fi ń pọ́n Romelu Lukaku lé látàrí bó ṣe mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n tún tẹ̀síwájú. Ó di orílẹ̀-èdè England nínú ìdíje EPL. Kí ló ń ṣẹlẹ̀ lápá bẹ̀? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn Chelsea, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pochettino, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, inú òun ò dùn bí àwọn ṣe gbá àmì 0-0 ẹlẹ́yin níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ní ọjọ́ Sunday, ọjọ́ Àìkú àná, wípé inú òun ò dùn torí pé àwọn ní àǹfààní púpọ̀ láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé àwọn tún fi ìtàn balẹ̀, ìtàn tí ò ṣeé ṣe kíni, tí ò ṣeé sọ ni, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀, ṣùgbọ́n ohun tóun tẹnumọ́ ni pé inú òun ò dùn látàrí báwọn agbábọ́ọ̀lù òun ṣe ṣe dáadáa yìí, ó ṣe wá jẹ́ 0-0 làwọn á rí mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Eléyìí ló fi sọ̀rọ̀ sí ìgboro ayé wípé àwọn á ṣe dáadáa lọ́jọ́ iwájú Sí láti bẹ̀, mo bọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni pé nǹkan ò ṣẹnure fún àwọn náà lásìkò yìí látàrí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n pàdánù, wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Brighton ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Saturday. Erik ten Hag ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, òun ti mọ̀ wípé wọ́n ti ń finá mọ́ òun báyìí báyìí, àfàìmọ̀ kóun má ṣe kíni, kóun má kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láìpẹ́ ọjọ́, torí pé ìṣọwọ́ bí òun ṣe bẹ̀rẹ̀ fún ti ìdíje líìgì orílẹ̀-èdè England, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì báyìí kò dá o. Ẹ má gbàgbé, kó tó lọ fún ìsinmi orílẹ̀-èdè wọn ni wọ́n ti kọ́kọ́ jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, 3-1 náà ló parí sí. Wọ́n tún wá padà ibi tán roko tì sí, wọ́n tún tẹ̀sọ́ wájú láti bẹ̀ nígbà tí wọ́n tún jẹ̀yà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Brighton. Àmì ayò 3 náà ni wọ́n fi jẹgba lọ́wọ́ àwọn ará bíyò. Eléyìí ló jẹ́ kí akọ́nìmọ̀gbá wọn, ìyẹn Erik ten Hag, wá sọ di mímọ̀ pé ah, lótìtọ́ àti lódodo, ó dà wípé wọ́n ti ń finá mọ́ mi, àìfàìmọ̀ kan má fi ọwọ́ òsì júwe ilé fún mi láìpẹ́ yìí. Òun ní láti ṣe dáadáa tí òun bá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ òun kó gbẹ̀yìn síbi pé òun kó gbogbo ẹrù òun, òun kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó yá, láti bẹ̀ ẹ̀, mo sọ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọ́n láǹfààní láti wáyé ní àwọn oríṣiríṣi ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé, bẹ̀rẹ̀ láti inú ìdíje ti France, láti inú ìdíje France èyí tí a mọ̀ sí Ligue 1, lọ sínú ìdíje Italian Serie A. Bákan náà, La Liga wà ń bẹ̀, EPL wà ń bẹ̀. Lóní pápápá, láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n máa fún yín lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti inú ìdíje Spanish La Liga lọ́jọ́ Àbámẹ́ta. Báwo ló ṣe ṣẹlẹ̀ nínú ìdíje líìgì orílẹ̀-èdè Spain? Athletic Bilbao, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí, wọ́n na Cadiz pẹ̀lú àmì ayò 3-0. Valencia, àwọn náà jáwé olúborí, wọ́n na Atletico Madrid pẹ̀lú àmì ayò 3-0. Celta Vigo, wọ́n gbélé fọ̀ràn nígbà tí wọ́n nà wọ́n mọ́lé láti ọwọ́ Mallorca, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Barcelona lọ́jọ́ Àbámẹ́ta, wọ́n fakọyọ, àmì ayò 5-0 ni wọ́n fi na Real Betis níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká bọ́ sínú ìdíje líìgì Serie A lórílẹ̀‐èdè Italy. Juventus, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1, èyí tí wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Lazio. Inter Milan, àwọn náà jáwé olúborí o. Milan derby ni ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n àwọn lọ́dún ọwọ́ mójú nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan pẹ̀lú àmì ayò 5-1 ni wọ́n fi jẹgba lọ́wọ́ Inter Milan. Girona àti Napoli, wọ́n gbá àmì ayò 2-2 bí wọ́n ṣe gbà lọ rèé. Tá bá sọ̀rọ̀ nípa ti German Bundesliga, Freiburg, wọ́n gbélé fọrùn rán sọ́wọ́ Dortmund. Bákan náà, Köln, wọ́n fi ilé fọrùn rán nígbà tí wọ́n jẹ àmì ayò 3-1 lọ́wọ́ Hoffenheim. Leipzig, àwọn náà wọ́n jáwé olúborí ní ilé wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ fún gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní àárín ọjọ́ Àbámẹ́ta, èyí tí a fi mọ̀ wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, wọ́n jáwé olúborí bó ṣe yẹ kí wọ́n lọ sí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká lọ sí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àwọn náà wọ́n jáwé olúborí o. Ẹ jẹ́ kí n ti bẹ̀yẹn mú fún yín níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n jáde lánàá lórílẹ̀‐èdè Spanish La Liga. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 ni wọ́n fi jáwé olúborí. Villarreal, àwọn náà jáwé olúborí, 2-1 náà fi na Almeria. Getafe, àwọn náà jáwé olúborí, 3-2 ni wọ́n fi na Osasuna. Sevilla, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì 1-0 ló fi na Las Palmas. Lórílẹ̀‐èdè England, báwo ló ṣe ṣẹlẹ̀ ńbẹ̀? Arsenal, wọ́n ń ṣe kí ni? Wọ́n ń lọ kí Everton nílé, wọ́n dẹ̀ nà wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 1-0. Bournemouth àti Chelsea, wọ́n gbàlejò Chelsea, wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n gbá àmì ayò 0-0. Lórílẹ̀‐èdè Italy, Cagliari, 0-0 pẹ̀lú 0-0 ni wọ́n gbá pẹ̀lú Udinese, àti Monza àti Leeds, àwọn náà gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Fiorentina, àwọn náà gbá àmì ayò 3-2 ni wọ́n fi jáwé olúborí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Roma, yìí ló lágbára jù, 7-0, àmì ayò 7-0 náà fi na Empoli. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má bínú ni mi ní láǹfààní láti mú àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù wá fún yín, torí pé àsìkò yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kó mi ní papámọ́ra fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV ló sì ń tẹ̀síwájú níbí làórì mọ́ ní orí ètò BGI TV, èyí tí a mọ̀ sí látòrí pápá BGI TV, torí pé oníyan ṣeun, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Gbogbo ibi tá a bá kù sí lónìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa fi àníyàn tún ṣe. Ọmọdé kì í jẹ kó mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ fi ṣoṣùn, ẹ fi para. Ẹ wo afárá tèmi tún sílẹ̀ ní ó tún lọ, kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ń ṣe fún ti àrùn. Títí dìgbà míì tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọn á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ó tẹ̀síwájú, ẹ má yí kúrò. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa níkànnì ojú òpó abánidọ́rẹ̀ẹ́ wa, ìyẹn Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má mísì ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mowó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní.
Ẹ káàbọ̀ láti ọ̀dọ̀ Fẹlẹ́ Sport. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí Fẹlẹ́ tó mú wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́yìn láàárọ̀ ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ jẹ́ kí mi náà máa fi eléyìí kí n máa fi wọnú ìròyìn tí mo ti mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan ìjèjì fún ti tàárọ̀ ní ilé tó jáde lójúmọ́ ilẹ̀ wa nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún ìgbádùn ẹ̀yin tẹ́ wà nílẹ̀ yìí tàbí ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ má gbàgbé lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ilé ìtẹ̀lé máa darapọ̀ mọ́ wa káàkiri, ibẹ̀ náà là wà. Lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa wà ń bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ òun là wà lójú ìkànnì Facebook wa. Lójú ìkànnì YouTube a wà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, gbàgede ìmọ̀_22 òun ní Instagram handle níbi tá a wà. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá àti bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ jẹ́ kí mi náà wá máa wọnú ìròyìn lọ́lọ́kun òjọ̀kan ìjèjì. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ mọ̀ wípé níbi òpin ọ̀sẹ̀ eléyìí tá a lò tán yìí, òun ni ọ̀rọ̀ kan eléyìí táwọn ọmọlẹ̀ Yorùbá tí wọ́n ti padà sọ di àṣà. Tó bá réèyàn tó dìde tàbí tó bá réèyàn tó jókòó, wọ́n máa sọ di àṣà láàrin ra wọn wípé ẹ dìde, ẹ jókòó. Níbi tí ọ̀rọ̀ yìí ti wọ́ wá gangan ni láàrin ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, àti àwọn ọba lọ́ba eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú àwọn iṣẹ́ àkànṣe kan eléyìí tí wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ látàrí bí ààrẹ àná náà bó ṣe sọ wípé ẹ kí ló fà á ìdí tí àwọn lọ́balọ́ba yìí tí wọ́n lè dìde kí gómìnà Mákindé, ìyẹn gómìnà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìwé ìròyìn yìí, òun ni àwọn tó jẹ́ àgbáríjọ ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáńlá ayé pátápátá ni wọ́n ti sọ pé wọ́n ti bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ àti irú ìsọ̀rọ̀ síbẹ̀ eléyìí tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Ọ̀ní tá ò bá gbàgbé, nínú àwọn fọ́nrán fídíò eléyìí tó lu jára káàkiri lórí àwọn ẹ̀rọ ayélujára, òun ni Ọbásanjọ́ ló ti ń sọ lédè Yorùbá wípé ẹ dìde, Ẹ jókòó, kí wọ́n lè kí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà. Ó wá ní ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo nǹkan tí Ọbásanjọ́ ṣe yìí, bí ìgbà tó jẹ́ pé ó forí adé, ó fi wọ́lẹ̀ turuturu ni o. Àwọn lọ́balọ́ba ló wá ń sọ wípé kí wọ́n máa kí gómìnà nílẹ̀ Yorùbá. Ọba ba lórí gbogbo, ọba sì ju gbogbo àwọn èèyàn lọ káàkiri ni o. Ẹni tó wá jẹ́ ààrẹ fún àgbáríjọ àwọn ọmọ Yorùbá lágbàáyé náà, ìyún Ọba Ọládọ̀tun Hasan, òun ló jẹ́ kí eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ọ̀nà òdìdí ìpè àwọn akọ̀ròyìn ni o láti lè bá wọn sọ̀rọ̀ nígbà tó ń bá wọn sọ̀rọ̀ ní olúlé ìyá ẹgbẹ́ náà, ilé tó wà ní Jábì nílùú Àbújá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ló ti ń sọ wípé nǹkan tá a fẹ́ gangan kí ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, kó ṣe ni wípé kó dìídì bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, kó sì rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn lọ́balọ́ba náà wípé òun ṣe kí ni o, òun tọrọ àforíjì. Tí ò bá ti lè ṣẹlẹ̀ yìí, wípé kó lọ fojú rí ohun tójú ẹ̀ bá máa rí o, yálà ní ètò ti ìṣẹ̀ṣe ni o tàbí ti ètò ìdájọ́, òun làwọn máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ o, nítorí pé nǹkan tí Ọbásanjọ́ ṣe yìí, bí ìgbà tó fi tàbùkù bá orí adé nílẹ̀ Yorùbá ni o, tó tún jẹ́ wípé òun fúnra rẹ̀ yìí, ó jẹ́ ọmọ ilẹ̀ kóòtù òjíire tó sì mọ agbára àti àṣà eléyìí tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pé ẹ dìde, ẹ jókòó. Látinú ìwé ìròyìn yẹn náà ló jẹ́ kémi náà tún lọ sínú ìròyìn eléyìí níbi tí ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyàn Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, tó ti sọ̀rọ̀. Tá ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, òun ni ìròyìn ìbanilójẹ́ kan eléyìí tó jáde káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi tí gbajúgbajà òǹkọrin tàkasúfè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mohbad, ìyún Ìlérí Ayọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, tí ó ṣe bẹ́ẹ̀ o, tó gbẹ̀mímì, tó ta tẹ́rù nípa, tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Ní kété tí ọmọkùnrin yìí tó ṣaláìsí, òun náà ní ọ̀rọ̀ tí ń lọ lọ́tún àti lọ́sìn lórí ẹ̀rọ alátagbà àti lórí ẹ̀rọ ayélujára, níbi tí àwọn èèyàn ti ń sọ wípé lóòótọ́ ni o, wípé ejò rẹ̀ ó náwó nínú ikú náà o. Ẹni tó wá jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, òun ló ti pàṣẹ o fẹ́ni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owó Wàwà, òun ló ti pàṣẹ fún un wípé kó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe ìwádìí àti tọpinpin nǹkan tó wà nínú ikú arákùnrin náà, ohun tó ṣekú pa arákùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìlérí Olúwa Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, eléyìí tó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ ní àṣálẹ́ ọjọ́ Àbámẹ́ta lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ ní ti Twitter, òun ló ti ń rọ ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó láti tètè mú ojú àwọn aṣebi wọn, kí ó mú òótọ́ eléyìí tó ń yí gbogbo ọ̀rọ̀ náà ká tí ó fi ṣekú pa ọmọkùnrin náà, wípé kó mú òótọ́ ọ̀rọ̀ náà kó mú jáde o. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ìyọ̀n Benjamin, òun náà ló ti sọ̀rọ̀ pé kọmíṣánná ọlọ́pàá ló ti pàṣẹ o lẹ́sẹ̀kẹsẹ̀ kí gbogbo àwọn ọlọ́pàá ilé tó kàn, àwọn ọlọ́pàá tí wọ́n máa ń ṣe ìwádìí, àwọn ọlọ́pàá tí wọ́n máa ń fimú fílẹ̀, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, ohun tó ṣekú pa Ìlérí Olúwa Alọ́ba Mohbad Ìmọ̀lẹ̀. Látinú ìwé ìròyìn Punch láàárọ̀ òde òní, òun ni ọ̀rọ̀ eléyìí tó sì mú mi wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Àwọn Ọ̀yọ́ Mèsì, ìyún àwọn afọbajẹ ní ìlú Ọ̀yọ́, àwọn náà ni wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ń dúró de ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣèyí Mákindé, láti kéde Aláàfin tuntun o, ẹni tó jẹ́ Báṣọ̀run ní ìlú Ọ̀yọ́. Báṣọ̀run ìlú Ọ̀yọ́ yìí, òun ni yóò jẹ́ adelé ọba ní kété tí Aláàfin Ọ̀yọ́ èyí tó bá wà lórí àléfà tó bá wàjà. Báṣọ̀run ìlú Ọ̀yọ́ tó wà ní ibẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyún olóyè ńlá Yusuf Akínadé òun ló jẹ́ kélé kó di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣẹ́ẹ̀rí ìwé àtẹ̀jáde kan òun ló ti fi hàn wípé àwọn Ọ̀yọ́mèsì wọ́n ti kọ́ ọ jáde pé àwọn ti yan Aláàfin láti oṣù kẹwàá ọdún 2022 làwọn ti yàn ó, wípé àwọn Ọ̀yọ́mèsì yìí tí wọ́n jẹ́ àfọ̀bàjẹ́ ni wọ́n ti yan ìkan nínú àwọn ọmọ oyè látọ̀wọ́n sì fi ṣọwọ́ sí gómìnà Ṣèyí Mákindé láti kéde rẹ̀ o gẹ́gẹ́ bí ọba eléyìí tí àwọn ti yàn o. Bákan náà ni ó ti wá sọ nínú rẹ̀ wípé àwọn tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Ṣèyí Mákindé o láti kéde rẹ̀ wípé òun ti yan Aláàfin òun gẹ́gẹ́ bí ó ṣe ṣe ti Ìsẹ́yìn àti ti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní kété tí àwọn ti fi ìwé yìí ránṣẹ́ sí gómìnà, bó bá kọ̀ ọ́ láti fi gbé ìgbésẹ̀ lórí rẹ̀, wípé àwọn ìdílé ọba yìí tàbí ẹni tí a yàn gẹ́gẹ́ bí ọba yìí, wọ́n ní àṣẹ o láti wọ́ gómìnà tàbí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sílé ẹjọ́. Bákan náà, àwọn fún gómìnà ní gbèǹdéke ọjọ́ 21 ọ̀tọ̀ọ̀tọ̀ láti kéde ẹni tí yóò jẹ Aláàfin ìlú Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch òun ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Látinú ìwé ìròyìn Punch yẹn, òun ló mú ìròyìn Daily Trust yìí jáde o, tó jẹ́ ìròyìn eléyìí tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, bó ṣe jẹ́ pé àwọn tí wọ́n tó 500 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fara káṣá nínú ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní agbègbè kan tí wọ́n pè ní Kétu, níbi tí omi ti wó ilé alájà kan ní ọjọ́ Àìkú Sunday eléyìí tí ó kọjá yìí. Bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí òun ni wọ́n ń lo ilé ọ̀hún fún ilé ẹ̀kọ́ aládàáni, kó tó wá di wípé wọ́n yí ilé náà sí ilé ìgbé fún àwọn ènìyàn. Nígbà tí wọ́n ní wọ́n yí sí ilé ìgbé fún àwọn èèyàn yìí, wọ́n ní ó tó àwọn 500 èèyàn tí wọ́n ń gbé ní inú ilé náà. Nígbà tí wọ́n ń gbé ìròyìn jáde, wọ́n ní òjò tó rọ̀ kọ́kọ́ rọ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta òun ló ti ya díẹ̀ látara ilé náà. Nígbà tó wá di ọjọ́ Sunday àìkú àná, òun náà ni ariwo ta láti inú ilé náà, níbi tí ilé náà tó ti dà wólẹ̀, níbi tí àwọn olùgbé ilé náà tí wọ́n fi tìgbé bọ ẹnu. Nínú ìròyìn náà, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n fara kááṣá níbẹ̀ òun náà ni ìyá kan àti ọmọ rẹ̀ eléyìí tí wọ́n gbé inú ilé náà. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ náà jáde, wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ ní Agbóyè Estate ní Ọdúntọ̀ Street ní ìlú Kétu ní ìpínlẹ̀ Èkó. Àwọn àjọ tó wá rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, ìyún NEMA, ẹni tó jẹ́ adarí agbègbè náà, Ibrahim Fani Lóye, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé Kétu ni ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀, wípé àwọn sì ti wà lẹ́nu ẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn ní kọ́mọkébé. Látinú ìwé ìròyìn ẹni mo ti wọnú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, nítorí àwọn ìròyìn ẹ̀ pọ̀ lọ́lọ́kan òjọ̀kan ni mo ṣe mú lọ ní belenja belenja o, mi ò sì fẹ́ kí etí yín kó di sí o. Ní ìpínlẹ̀ Anambra, mo sọ lẹ́ẹ̀kan nígbà tá à ń ka àwọn kókó inú ìwé ìròyìn wípé jagunjagun míì tún lè léyìí o. Wọ́n ní ní ìpínlẹ̀ Anambra lópin ọ̀sẹ̀ yìí, ní agbègbè kan tí wọ́n pè ní Nzuanocha ní agbègbè ìjọba ìbílẹ̀ Akwa North, òun ni ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ o ní ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti sọ wípé àwọn afurasí jàǹdùkú kan tí wọ́n yalu agbègbè náà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì Hilux eléyìí tó jẹ́ pé wọ́n kùn ún ní dúdú o, òun ni wọ́n yalu agbègbè náà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì Hilux mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi nǹkan aago 4 ìrọ̀lẹ́ ni wọ́n yalu agbègbè náà o. Ọkọ̀ bọ̀gìnì Hilux mẹ́ta yìí àti ọkọ̀ Lexus 330 ẹyọ kan àti ọkọ̀ akérò belenja belenja mẹ́ta kan pẹ̀lú ọkọ̀ Toyota Corolla ẹyọ kan, òun ni gbogbo wọn ni wọ́n kúnnú bẹ̀ ṣíbáṣíbá o. Nígbà tí wọ́n kún bẹ̀, òní wọ́n ti wọ́n fẹ́ da àlàáfíà ibẹ̀ náà láàmú, kó tó wá di wípé àwọn ọlọ́pàá wọ́n gbéná kárí wípé ẹ̀yin ò ní gbà ní àwa náà ò ní wọ̀kún làbọ̀ ló bá di wò mí ń wọ̀ ọ́, bó bá tẹ̀ jẹ́ pé wò mí ń wọ̀ ọ́ ni kò bá dà o, ni wọ́n ṣe síná bolẹ̀ fún ara wọn nìyẹn o. Àtọlọ́pàá àti àwọn jàǹdùkú yìí ó bá di takòtàkò láàrin ara wọn. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn fìdí ẹ̀ múlẹ̀ pé lágbègbè náà, ìkan nínú àwọn tó jẹ́ awakọ̀ àwọn jàǹdùkú náà, Tó jẹ́ pé ọkọ rẹ̀ ló bá dédé dì ó sínú kòtò kan eléyìí tí wọ́n ní ó wà ní orí afárá Obibia ní ojú ọ̀nà eléyìí tó jẹ́ pé lílọ bíbọ̀ máa ń wà lójú gbogbo bẹ̀ dáadáa o. Àwọn tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ òun náà sojú wọn, wọ́n sọ níbẹ̀, wọ́n ń ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí, ó ṣàkóbá fún àwọn tó jẹ́ ọlọ́kọ̀, àwọn tó ní ilé ìtajà, àwọn tó ń gbé bẹ̀, pàápàá jùlọ ó jẹ́ wípé ó jẹ́ nǹkan tó dún ìkòkò mọ́ wọn o láti dábàrú àlàáfíà àgbègbè náà o. Lásìkò yìnbọn kí n yìnbọn yìí eléyìí tó bẹ́ sílẹ̀ láàrin àwọn jàǹdùkú yìí àti àwọn ọlọ́pàá yìí, òun ni wọ́n ti rọ́wọ́ tó kan nínú àwọn jàǹdùkú ọ̀hún eléyìí tó sọ wípé òun ò ń ṣe jàǹdùkú o, wípé báwọn bọ́ ṣe ń wò òun yìí, ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó máa ń ṣọ́ ẹnu géètì ilé kan òun lòun o. Ẹni tó wá jẹ́ olórí agbègbè náà tó dàbí baálẹ̀ lágbègbè náà, Frederick Egunawa, òun ló sọ fún àwọn akọ̀ròyìn o bí ìṣẹ̀lẹ̀ òun náà ṣe ṣẹlẹ̀ pé tẹ́rí àwọn jàǹdùkú yìí ni wọ́n mọ̀ ọ́n mọ̀ wá o láti wá da àlàáfíà ìlú àwọn láàmú. Ìwé ìròyìn Vanguard òun ló gbé yẹn jáde láàárọ̀ yìí lórí bí àwọn ọlọ́pàá àti àwọn jàǹdùkú bí wọ́n ṣe gbéná kárí tí wọ́n sọ ìpínlẹ̀ Anambra di ìpínlẹ̀ jagunjagun. Látara bẹ̀, ẹ jẹ́ kí n fò féré o lọ sínú ìwé ìròyìn Daily Post níbi tí orí ti kó Adeleke yọ o lọ́wọ́ ikú òjijì àti ikú àìròtẹ́lẹ̀. Ẹ mọ̀ wípé ikú tó bá máa pani, tó bá ti ṣí ní fìlà, kára máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o wípé ikú rẹ̀ ni fòdá o. Gómìnà tá a mọ̀ sí gómìnà oníjó, Gómìnà Adémọ́lá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni wọ́n sọ pé ikú tí rí fòdá o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ni wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú Murtala International Airport eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó, eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tí ikú ti rè fòódà o. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì kan eléyìí tó jẹ́ ti òṣòwò ni tó jẹ́ olówó lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tó sì jẹ́ ẹ̀gbọ́n sí gómìnà yìí Adédèjì Adélékè, tó jẹ́ ẹ̀gbọ́n sí gómìnà Adémọ́lá Adélékè yìí, tó sì jẹ́ bàbá sí gbajúgbajà òǹkọrin tàkasúfèé tí gbogbo àmọ̀ sí Davido, òun ni wọ́n sọ wípé ó gbaná o ní ọjọ́ Ìṣẹ́gun ní bó ṣe fẹ́ gbéra fò sókè o láti rìn lọ sí ibòmí o. Ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday yìí látẹnu ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Ọ̀gbẹ́ni Festus Keyamo. Òní nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ṣẹ́ẹ́rí ẹni tó jẹ́ adarí lílọ bíbọ̀ ọkọ̀ òfurufú, ìyún Captain Musa Nuhu, òun ló sọ ọ̀rọ̀ yìí ó, tó sì fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé lóòótọ́ ni àti lódodo wípé ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì yìí ó gbaná o lásìkò tí ó fẹ́ gbéra. Wọ́n wá ṣàlàyé pé mínísítà òun sọ wípé ìgbésẹ̀ ilé tí gómìnà òun náà fẹ́ gbé, òun ló fẹ́ rìnrìn àjò láti ìlú Èkó lọ sílùú Àbújá fún ìpàdé kan eléyìí tó fẹ́ lọ ṣe níbẹ̀ kó tó di wípé ikú fòódà. Ọpẹ́ ní ká máa bá gómìnà Adeleke Adémọ́lá ṣe o látàrí bí ikú ṣe fòódà o nígbà tí ó fẹ́ gbéra láti pápákọ̀ òfurufú Murtala International Airport ní ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Àbújá. Láti inú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, mi ò tí ì kúrò ńbẹ̀, ẹ jẹ́ mú eléyìí lóní belenja ní kíákíá. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn David Umahi, òun ló ti ń bọ́, ó ti ń dàbí ní pé gbọ́nmi sí omi òtó ó ti ń bẹ́ sílẹ̀ láàrin òun àti àwọn agbaṣẹ́ṣe ojú ọ̀nà gbogbo, nítorí pé ó ní eléyìí lòun fẹ́, òun ò fẹ́ eléyìí. Tá ò bá gbàgbé pé àwọn agbaṣẹ́ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun ní jẹ́ ló jẹ́ pé wọ́n sọ pé asphalt eléyìí ni àwọn fi ń lo làwọn fi ń ṣe ojú ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ tí David Umahi tó sọ wípé òun ò fẹ́ asphalt o, wípé òun fẹ́ kan kéré báyìí, òun lòun fẹ́ kí wọ́n máa fi ṣe ojú ọ̀nà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí.
Kí ó lè máa ṣe kíni, kó lè máa ní àlòpẹ́. Òun sì fi tó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà létí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tó sì ti bọwọ́ lò ó wípé kí wọ́n máa ṣe eléyìí lọ, ṣùgbọ́n tí ò tẹ́ àwọn agbaṣẹ́ṣe lọ́rùn. Ó ti wá sọ fún wọn o, ó tẹ́yín lọ́rùn, kò tẹ́yín lọ́rùn, kò sẹ́ni tẹ́ fẹjọ́ mi sùn mọ́, nítorí mo ti sọ ìgbésẹ̀ yìí fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí mo sì ti sọ ìgbésẹ̀ mi fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àfi tẹ́ ẹ̀ bá lọ fẹjọ́ mi sùn Ọlọ́run, eléyìí mo fẹ́ o, ìfẹ́ tọ̀hún. Ìwé ìròyìn Punch òun ló gbé yẹn jáde. Ẹ jẹ́ ń tètè mélèyé nítorí ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC. Ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, wọ́n ti sọ wípé wọ́n tún máa jókòó ìjókòó ọ̀rọ̀ àpérọ̀sọ láàrin wọn láti wá ìyanjú sí aáwọ̀ tí ń bẹ láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jáde, ilé tí wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ látẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ NLC, yun Emma Ugboaja, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lánàá tó ní àwọn yóò ṣèpàdé pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa àti ìgbanisíṣẹ́, ìyẹn Simon Lalong, ní ọjọ́ òní yìí gangan, lẹ́yìn ìgbédeke ọjọ́ 21 tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tí ó ti fẹnu sọlẹ̀ ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí, wípé lẹ́yìn ọjọ́ 21 yìí, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì aláìlópin látàrí yíyọ owó ìrànwọ́ orí epo eléyìí tí wọ́n yọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì ti ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wò ó, nítorí àkókò wa, jẹ́ rárá dáná ọmọ lóní belenja ń bẹ̀ ní lórí àwọn ìròyìn láàárọ̀ òní yìí. Ìròyìn tá a láǹfààní àti mú alọ́lọ́kan òjọ̀kan èjèèjì rẹ̀, ẹ rí wípé àwọn ìròyìn wa kì í ṣe ẹ̀ṣà bẹ́ẹ̀, ojúlówó ìròyìn ni. Béèyàn bá ti rí tòmátò, ẹ̀bẹ̀yàn á dẹ́ṣàmọ̀ yàtọ̀ sí ojúlówó. Béèyàn bá rójúlówó, ẹ̀ rí i pé yóò máa dún régé, ojú rẹ̀ yóò dún régé, yóò fresh bíi tàṣà lóyìnbó. Béèyàn bá wojú Ṣẹ́gun láàárọ̀, ẹ̀ rí i pé ojú rẹ̀ fresh díẹ̀, tí n bá ṣe pé ó ti dẹ̀ṣà nǹkan mójú àwọn ojú tá a bá fi wé tó ti dẹ̀ṣà dáadáa ni. Ẹ̀ wá rí ìròyìn tá a mú wá láàárọ̀ òní, kì í ṣẹ̀ṣà rárá, ìròyìn ojúlówó dáradára. Ẹ já dókè lọ́hùn. Tá a bá dókè lọ́hùn, àwa padà dé, àwa máa tọwọ́ bọ̀ nú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì, kájọ wa máa yànnà náà, kẹ́rin náà kẹ́ lè fi ojú wòye tí náà kẹ́ lè fi ṣọwọ́. À ń lọ, káàbọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tí a ti mú wá fún yín. Àwọn ìròyìn tá a ti mú, amúròyìn nínú ìròyìn eré ìdárayá wa bákan náà, amúròyìn nínú àwọn ìròyìn lè tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àmúwá. Eléyìí tí mo tẹ̀ fẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbéyẹ̀wò lórí òǹkọrin tàkasúfè tó tẹ̀ wá di wípé ọ̀rọ̀ ẹ̀ ti wá gbalẹ̀ ayé, ó ti kí n má tẹ̀ sọ gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà nìkan kan, káàkiri ni ẹ, kódà lórílẹ̀‐èdè tí kì í ṣe orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n jẹ́ kó yẹ wa nínú ìròyìn tí ó jáde láti orílẹ̀‐èdè United Kingdom, kódà àwòrán ọmọkùnrin yìí àti ìròyìn ẹ̀, ó bá ìròyìn ìwé ìròyìn wọn lórílẹ̀‐èdè United Kingdom, ó bá ìwé ìròyìn wọn, ó bá jáde ńbẹ̀. Ẹ rí wípé ògo ńlá ni. Àdúrà táwọn máa gbà ní pé ògo díẹ̀ nípìn kélédùmarè kó má jẹ́ kó jẹ́ ìpín wọn. Kódà gan lára àwọn orin eléyìí tí ọmọkùnrin yìí ti kọ, ó ti ń gbégbé orókè tó jẹ́ pé orin tí wọ́n ń gbọ́ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ orin àkọ́kọ́. Orin ẹ̀ wà nínú orin àkọ́kọ́, ó mú number 1. Bàbá wo number 4 àbí number 5, ó mú Peace eléyìí tó kọ, òun ló mú number 1. Ẹ rí wípé ó ti wá lọ káàkiri tí orúkọ yẹn jẹ́ Ìlérí Olúwa Alọ́ba.
Ọ̀rọ̀ tí wá lọ lọ́tún lọ́sìn lọ́tún lọ́sìn.
Promise.
Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ ti lọ dé tó wá fi kan tó jẹ́ pé gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wá pàṣẹ wípé kó ṣèwádìí.
Nàìjíríà kó ṣèwádìí.
Ṣé ó lè jẹ́ wípé lóòótọ́ àti lódodo ikú ọmọkùnrin yìí náà wọnú ṣá?
Ó mọ̀ pé ìgbà míì ohun tó ṣókùnkùn sáwa ẹ̀dá kedere lójú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá wo ipasẹ̀ tọmọ náà fi gbà jáde kúrò láyé, ó lọ́wọ́ kan nù o. Àwọn òde ẹ̀bí lu ẹnikẹ́ni o, ṣùgbọ́n nípasẹ̀ ó mú ìfura sí, ó mú ìfura dání pé ikú ọ̀gbẹ́ni yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohbad. Àwọn nǹkan tó wá jẹ́ kàyéfì fún mi ni pé nígbà tó wà láyé, wọ́n ní ọmọkùnrin yìí ń pariwo síta pé nǹkan báyìí lòun kojú o, lòun pass through ní
Wọ́n dẹ̀ ló tún gbé ìgbésẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti kọ ìwé jáde.
ọ̀dọ̀ ọlọ́pàá. Ó tẹ̀ mọ́ ọ létí pé nǹkan báyìí ni mò ń là kọjá o, ṣùgbọ́n ó kàn dùn mí pé àkọ́bí ara sí.
Lára àwọn nǹkan tó jẹ́ ká máa gbájúmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà lélẹ́yìí. Nígbà tí ó kọ ìwé sáwọn ọlọ́pàá tí wọ́n kọ bí ara sí, lẹ́yìn ìgbà tó wá kú yìí lọ̀gá ọlọ́pàá wá ṣẹ̀ wá pàṣẹ wípé kí wọ́n lọ ṣe ìwádìí.
Ṣe ń gbé ìgbésẹ̀
Ó pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá. Kọmíṣánná ọlọ́pàá ó ti gbẹnu ẹni tó jẹ́ agbẹnusọ ní ìpínlẹ̀ Èkó, ó gbẹnu ẹ̀ sọ wípé gbogbo àwọn ẹ̀ka tó kàn láti ṣèwádìí, wọ́n ti ń ṣèwádìí lórí ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì.
sọ ilé Èkó kàn máa ṣe.
Kódà àwọn tí wọ́n mọ ọmọkùnrin, mi ò mọ̀, mi ò fẹ́ fi taratara mọ̀ tẹ́lẹ̀.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí n bá wà lórí ẹ̀rọ ayélujára Facebook kí tó ṣẹ́jú pẹ́, ọ̀rọ̀ ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀ ó tún wá dàbí pé àwọn èèyàn kan tún wá lọ ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá ẹ̀.
Ẹ èèyàn ti rí.
Ẹ jẹ́ káwa náà máa ṣe nǹkan tó máa bá ìgbà mu. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá yìí, ṣe rí pé ẹ̀ tún jẹ́ kí àwọn nǹkan kó tún máa gbèrò sí lọ́kàn bàbá yìí.
Ẹ bóyá wọ́n fẹ́ bóyá wọ́n fẹ́ ṣe ìwádìí lọ́lọ́kan òjọ̀kan ni.
Ohun burúkú ni kí màjèsín tójú yìí ẹ̀rọ rùn. Ìgbà téèyàn kan ti ṣe ẹ, mo tún wá rí lóríṣiríṣi àwọn èèyàn kan tún wá lọ sí ilé bàbá yẹn wípé à kí ló ṣẹlẹ̀ ìgbà kan. Bàbá yìí dẹ̀ ti sọ gbogbo nǹkan tó dì mọ́ ikú ọmọ rẹ̀ nígbà tó wà láyé gan. Ìyàwó ẹ̀ náà tún mẹ́nu bà ọ̀rọ̀ tó yẹ káwọn èèyàn fura sí wípé gbogbo ìgbà tí ọkọ òun fi wà láyé, èyí tó fi wà láyé yìí kò fi gbà kan dunú rí látàárọ̀ dalẹ́. Eléyìí ló yẹ kí a máa ṣe kí ni ká máa kọbi ara sí pé Mohbad ikú ẹ̀ kò dàbí ikú àtọ̀runwá.
Ṣé ẹ wá rí àwọn nǹkan tó jẹ́ ká máa gbé ìgbésẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí rí o, nítorí pé kí èèyàn ṣe kéèyàn fẹ́ ṣàìsàn kó ti lo oògùn, ó dára ju ikú lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ikú ò gbóògùn, kò gbọ́fọ̀, kò gbọ́ nǹkan.
Kò gbógun, kò gbọ́ bẹ́ẹ̀ o.
Àwọn nǹkan tá a máa ń ṣàkóbá fúnra wa lórílẹ̀‐èdè Nàìjíríà rẹ̀ àti máa mọ̀ wípé nǹkan yìí ó ti ń fẹ́ máa mẹ́ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ díẹ̀. Ó dìgbà tó bá padà mẹ́ẹ̀ tán ká tó wá gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Tó bá kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá rárá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ká máa pín gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka tó kàn ọ́, ẹ jẹ́ ká fi tẹ́lẹ̀ ká fi ṣàríkọ́gbọ́n látàrí ẹ̀. Òun náà ló ṣẹlẹ̀ ní Murtala International Airport o.
Bẹ́ẹ̀ tó orí ló kọ yọ o.
Orí ló kọ́ Adeleke ìjọba yìí o. Wọ́n ṣáà ti máa rí tẹ́lẹ̀ wípé ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì yìí wípé nǹkan kan ti ń ṣe.
Kí ni àbá máa sọ? Òun ló fẹ́ lò, òun ló fẹ́ gbé lọ.
Tó bá wá jẹ́ wípé kì í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́, tó bá jẹ́ èèyàn lásán ńkọ́, tó bá jẹ́ èèyàn lásán, àwọn nǹkan tó jẹ́ ká ti máa gbé ìgbésẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Tó bá jẹ́ èèyàn lásán ńkọ́? Ṣé bó ṣe máa rí náà rèé?
Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ lọ́jọ́ Ṣẹ́gun Tuesday. Wọ́n ṣe gbé ìròyìn yẹn jáde ní ọjọ́ Àìkú Sunday àná, lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ mínísítà yan alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú òfurufú tó fìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday.
Jáde Sunday ṣe rí báyìí. Gbòkègbodò ọkọ̀ pẹ̀lú Sunday tó bá fi múlẹ̀ ńkọ́ ẹ̀ ní gbé jáde.
Wọ́n sọ wípé ọkọ̀ òfurufú jẹ́ẹ̀tì ó múná, tó dẹ̀ ti wà nínú mọ́, tó ti wà nínú ọkọ̀.
Tó bá gbé jáde ńkọ́?
Àwọn nǹkan tá a gbọ́dọ̀ máa ṣàkíyèsí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nítorí wípé ikú ònàgùn tí nǹkan yẹn bá ti délẹ̀ tán, tó bá ti pààyàn, tó ti mẹ́mí èèyàn lọ, báwo la ṣe fẹ́ jí?
A gbọ́dọ̀ máa mójútó. Kò lóògùn. Ó lọ nìyẹn o. Bí àṣà àwọn èèyàn ó ti lọ.
Mohbad tó lọ nísìnyí, báwo la ṣe fẹ́ jí?
Kò sí. Wọ́n tún wá ní kó lọ ṣe ìwádìí.
Ìwádìí wo la fẹ́ ṣe?
Wọ́n ní kó lọ ṣe autopsy fún ẹni tí wọ́n ti sin. Àwọn bóyá máa tún lọ wú o.
Rárá, ṣe rí nǹkan tí ó mọ̀ tẹ́lòmíì bá sọ gẹ́gẹ́ bí akọ̀ròyìn, èmi máa ń wò pé ojú ìwòye oníkálukú ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bí ẹ ṣe bá ṣe sọ pé bí Mohbad bó ṣe já láìsí iye tó jọ ló ń pè yìí, ó lóbìí, ó ní bàbá, ó níyàwó, ó nọ́mọ.
Bẹ́ẹ̀ ni. Mo ní o, ó lọ́mọ oṣù 5.
Ẹ wàá lè wò ó pé kí wọ́n sì fòkú ẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀, kí òbí máa wo òkú ọmọ ẹ̀ ńlẹ̀, kínú ẹ̀ má bàjẹ́.
Lóòótọ́ àgbà, ṣùgbọ́n ó ní àwọn ọ̀nà kan tí wọ́n lè fi gbé gbà jìnnà sí àwọn òbí ẹ̀ Nígbà tí iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́, a ní pé kí wọ́n lọ gbé sí ibi àyíká
Ó fẹ́lẹ́, ó mọ̀ wípé bí èèyàn bá ti filẹ̀ bàṣírí òkú, ó máa yọ díẹ̀ kó lọ́kàn yàn. Àmọ́ bòkú bá sì wà tí ò tí ì wọlẹ̀,
Ó tún
tó nílẹ̀ Yorùbá, bí òkú ò bá tí ì wọlẹ̀, bí nǹkan yẹn sì ṣe máa wà nínú ọkàn èèyàn, ó máa yàtọ̀. Àmọ́ bòkú bá ti wọlẹ̀ tí iyẹ̀pẹ̀ ti kàn lára tó ti bò ó, òyìn náà tún máa yàtọ̀ díẹ̀ nínú ẹ̀. Àmọ́ gbogbo nǹkan tá à ń sọ láàárọ̀ òní ni wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká tètè máa gbé ìgbésẹ̀, kó má jẹ́ wípé lẹ́yìn tí wọ́n bá ti bàjẹ́ tó la ṣẹ̀ máa máa gbé ìgbésẹ̀. Ẹnu sùúrù náà, tí wọ́n bá wá ṣèwádìí, tí wọ́n bá wá rí i pé èèyàn kan ló pa á, ṣé ó máa wá jí Mohbad?
Kò lè jí mọ́.
Nígbà tó ti ń pariwo ní ìsinyìí, Kò sẹ́ni tó dáhùn.
kò sẹ́ni tó dáhùn.
Jet múná ní ìsinyìí o.
Kò sẹ́ni tó wá nǹkan ṣe sí.
Jet múná ní ìsinyìí, wọn kò ní ṣe jet yẹn nìkan ṣo ló máa ti ní nǹkan kan tó ti ṣe o. Ká lo àǹfààní yẹn láti ṣe gbogbo àyẹ̀wò sí gbogbo àwọn ọkọ̀ òfurufú tó wà níbẹ̀. Ká lo àǹfààní yẹn. Àwọn kan rè nísìn, wọ́n gbéra láti orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n sì ń fi àwòrán ọmọbìnrin kan wọ́n káàkiri pé ó wọ ọkọ̀ òfurufú láti bí ọkọ̀ òfurufú wípé ó ń gbéra lọ sí Egypt, bóyá ó fẹ́ lọ sí UK ni o, wípé ní ìsìnkú ọ̀rọ̀ ọmọbìnrin yẹn mọ́.
Ìròyìn dẹ̀ sọ pé ó ti ṣaláìsí.
Ìròyìn ṣaláìsí, wọ́n ní kọ́ ọ̀nà wọn wá ara ẹ̀ kọ́wọ́n tẹ̀ rárẹ̀. Àwọn tó jẹ́ mọ̀lẹ́bí wọn náà ń wá rẹ̀. Kí ló wá dé tí gbogbo nǹkan yìí tó fi wọ́pọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Tí nǹkan ò bá tí ì bàjẹ́, àní sọ pé a fẹ́ wá ojútùú sí.
Ó tójú sú mi o.
Kò dé ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láwọn orílẹ̀‐èdè tó súnmọ́ wa, pèrètà sí àwọn orílẹ̀
tí wọ́n tó wa.
Orílẹ̀‐èdè Ghana ń bì báyìí, orílẹ̀‐èdè Cameroon ń bì báyìí, ní tájọ wà nílẹ̀ adúláwọ̀ yìí. Àwa tá a wá ń pera wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ti gba giant lọ́wọ́ wa báyìí, ọ̀ ti gbọ́mọdé lé wa lọ́wọ́.
Àfi sùúrù o, àfi sùúrù.
Ẹ̀ ń gbọ́ gba giant lọ́wọ́ wa tó fún wa ní David báyìí. David tó ṣàfún wa, kí Elédùmarè kó ṣàjẹ́ ká nókò lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni o, tó bá tún wá lọ lóko nǹkan.
Tó bá lọ lóko òde, David wa kò lágbára kankan tó lò kí Gòláyàtì má lọ tẹ̀ wá pa.
ní
Nígbà tó ń gbẹ̀ wá ní giant tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá gba giant lọ́wọ́ wa, tó gbé David lé wa lọ́wọ́, David tá wá ní lọ́wọ́ yìí tá wá nókò lọ́wọ́, bàbá wa nókò tá àtún nọ́fà tá a fi ta okò ńkọ́. Gbogbo àwọn nǹkan yẹn la wá mẹ́nu bà á láàárọ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tètè gbé ìgbésẹ̀, ká gbé sí orílẹ̀-èdè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé orílẹ̀-èdè lárugẹ, ń gbé orílẹ̀-èdè lárugẹ. Ẹ wo Tóbi Amúsàn nínú ìròyìn tó kà.
Bẹ́ẹ̀ ni o, kò tẹ̀ wo ìjákulẹ̀
àpò. Kò wo, kò wo.
Òun Ó tún rí i pé ọjọ́ ọ̀la òun ó dára, àṣeyọrí níbi tí òun ti fẹ́ lọ sáré ìdíje yìí, òun ló jẹ, òun ló gún.
Ó tún gbórílẹ̀-èdè Nàìjíríà níyì bẹ́ẹ̀.
Fún ìgbà kẹta, ó tún fi ìtàn balẹ̀. Ṣe rí báyìí?
Ẹ dákun, gbogbo àwọn tó jẹ́ olórí olórí lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, à ń bẹ̀ yín, à ń rawọ́ ẹ̀bẹ̀ bẹ̀ yín, ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbà tí nǹkan bá bàjẹ́ tán, òun náà ni a wà máa gbé ìgbésẹ̀ lórí ẹ. Dákun, ẹ dábọ̀, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ kẹ́yẹ wọn bá tá a lè mẹ́nu bà lórí ẹ̀ ní bẹ́ẹ̀ ni ó tán lẹ́nu, ó kù síkùn lórí ẹ̀ láàárọ̀ yìí. Òun náà ni anáfààní àti mẹ́nu bà yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn olólùfẹ́ wa pátápátá lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ńlá wà ń bẹ̀, ní ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ láwà, lórí ti Instagram, Gbàgede Ìmọ̀ _22. Fẹ́lẹ́ dágbére já máa lọ.
Ẹ wo ẹ̀yin ará lé, ó tán lẹ́nu, ó kù síkùn, ìyẹn lọ̀rọ̀ àgbà. Gbogbo ìta àti mẹ́nubà láàárọ̀ òní, ẹ dákun, ẹ bá wa tún ṣe, kì í ṣe torí òní, torí ọ̀la ni. Afárá tiwa tún ṣí lónìí, ó ti ń lọ, kì í ṣe fún ti kú, kìdẹ̀ ń ṣe fún ti àrùn, títí di ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wòra wa ní ìkànnì BGI TV. Ẹ ṣé o, àdúpẹ̀pẹ̀ òkun àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwọn kan tó pè mí ní fẹ́lẹ́ láyé, mo ní ìtẹnu bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Èní ọjọ́ ajé, ajé àfilé wa ṣe bùgbé o. Ire ire kàbìtì.
Àmì ajá filé wa ṣe bùgbé, ajá fọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùsùn, lágbára ṣèdùmarè. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Gbogbo ọ̀sẹ̀ yìí, ire ayọ̀ ni yóò jẹ́ fún wa. Bàbá ṣe ń jáde láyọ̀ náà là ń máa wọlé pẹ̀lú ìdùnnú. Àní báyàn sunkún, wọn ò ní bá wa sunkún. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, yìí nẹ́kọ̀ ló kọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní màjọ méjì, ọmọ ìròyìn sí ẹ̀kọ́ kìí sí yàn. Láyọ̀ láyọ̀ láwọn máa pàdé.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.